Eléyìí ni ìtumọ̀ Súratul Fatiha ní èdè Yorùbá. Makka ni Ọlọ́run ti sọ súra náà kalẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Iye àyà rẹ̀ ó sì jẹ́ ẹyọ 7.
بسم الله الرحمن الرحيم.
Ní orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
الحمد لله رب العالمين.
Gbogbo ọpẹ́ tí Ọlọ́run ní, olùtọ́jú gbogbo ẹ̀dá.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
مالك يوم الدين.
Olùkápá ọjọ́ ìdájọ́.
إياك نعبد وإياك نستعين.
Ìrẹ nìkan ni àwa yóò máa sìn, ọ̀dọ̀ rẹ nìkan ni a ó sì máa tọrọ ìrànlọ́wọ́.
اهدنا الصراط المستقيم.
Tọ́ wa sí ọ̀nà tààrà.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ọ̀nà àwọn ẹni tí ó ṣe ìdẹ̀ra rẹ fún pẹ̀lú títẹ̀lé àṣẹ rẹ àti ìjọsìn fún ẹ̀, láì ṣe ọ̀nà àwọn tí ó bínú sí, bẹ́ẹ̀ ni láì jìnnà.